Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Olórí bá ń pariwo ṣéwù. À ń pariwo ṣéwù, ṣéwù Fújì bá ń wọlé bọ̀. À ń pariwo ṣéwù, ṣéwù Fújì ń wọlé bọ̀. Gáúsù Fújì ń wọlé bọ̀. Ọlọ́run bá wá kẹ́yà Pàṣọ. Fowó kẹ́yà Pàṣọ. Báwa foríjì yá Pàṣọ. Alájà wa Khadija Kubra, ìyàwó Ànábì. Ọlọ́run bá wa kẹ́ màmá wa. Bá wa kẹ́ màmá wa. Yé bá wa kẹ́ màmá wa. Àní bá wa kẹ́ màmá wa. Mínísítà bá wa kẹ́ màmá wa. Alájà wa ajá Khadija. Bá wa kẹ́ màmá wa. Bá wa kẹ́ alájà wa Pàṣẹ ọmọ làkà màmá. Eba. Mínísítà bá wa kẹ́ màmá wa. Alájà wa ajá Khadija. Yé bá wa kẹ́ màmá wa. Bá wa kẹ́ màmá wa. Fọwọ́ kẹ́ màmá wa. Foríjì màmá wa. Alájà wa ajá Khadija. Bá wa kẹ́ màmá wa. Up lady. Ẹ bá kí Alájì Pàṣẹ jòkó ní o, ìṣẹ́jú 2 ló kù. Ẹ bá alájà mi àkíkí. Ìbànújẹ́ oníkànnì o, alájí wa mi wá sọ. Fọwọ́ kẹ́ màmá wa. Fọwọ́ kẹ́ màmá wa. Fọdíjì màmá wa. Báwa kẹ́ màmá wa. Alájà wa. Ajá Khadija. Báwa kẹ́ màmá wa. Alájì wa mi ẹ má ṣe bínú. Mo fẹ́ kí Alájì Pàṣẹ jòkó ni o. Ìyá mi àkíkí. Báwa kẹ́ màmá, ó yá máa sọ pé small doctor ló kó wa jọ. Gbogbo wa small doctor ló kó wa jọ. Gbogbo wa àbáyé dúpẹ́ lọ́jọ́ òní ó ti já sọ pé. Small doctor ayi ayi.
وكنت ذا نجابة وفضل، أنت ممن تصور من النبلاء. يا ابن عبد الله يا من جعل الورى، ويا ابن الكرام يا كريم المكرم، يا كعبة التحقيق يا بار الندى، مدى الدار فيكم آتني يتجمجم. سلام على مزن للأسرار بالغ، ومركز آلاه إلهي ثوابت، فهو درة البيداء أول عامد، ومعدن تحقيق وأول دامج، وأول توحيد وأول قائم، وأول موصول إلى الحق بالغ. Ẹ jẹ́ mú báyìí. Nítorí bàmí Ajíbọ́lá ọ̀gá ńlá, mò ń fàsìkò yìí, mo tún fi ń kí bàbá fún ti màmá wa tó fẹ́ ayé lẹ̀ lọ, Ajá Khadija tún mi, màmá ọ̀gá ńlá Pasuma mi Àlàbí Ajíbọ́lá. Mo ní ojú ìyá dá ẹ̀yìn àsùnwọ̀n, ojú Khadija dá ẹ̀yìn Àdíjà sunwọ̀n, torí pé wà tí àwa àti nǹkan tó kú ni. Ojú ìyá dá ẹ̀yìn àsùnwọ̀n, ojú ìyá dá ẹ̀yìn àsùnwọ̀n, torí pé wà tí àwa àti nǹkan tó kú ni. Ọ̀gá ńlá, ojú ìyá dá ẹ̀yìn ìyá ẹ̀ náà dá o. Tẹ́lẹ̀ yìí máa jẹ́ wáàsí fún gbogbo wa. Ìwọ kan gbìyànjú o, gbìyànjú kó tó lè kú o, kó ṣe dáadáa sílẹ̀ o, torí tójú ẹ bá dàgbọ̀n kẹ́yìn ẹ̀gbọ́n tún dà. Ojú ìyá dá ẹ̀yìn àsùnwọ̀n, ojú ìyá dá ẹ̀yìn àsùnwọ̀n, torí pé wà tí àwa ti nǹkan tó kú ni. Bámi ọ̀gá ńlá.
Ọmọ Khadija tó gbogbo ìyàwó ànábì ọlọ́mbà wà bọ̀ ń kẹ́ wọn. Jẹ́ fún wọn lẹ́yìn ọkọ sí ikú tẹ̀rọ tẹnu pẹ̀ ní tó pa. Òun máa ló pẹ́ níbi tó hàn o. Oríyọmí táyé fàyè ní ìwà wà lára. Ikú tẹ̀rọ tẹnu pẹ̀ ní tó pa. Òun máa ló pẹ́ níbi tó hàn. Táyé fàyè ní ìwà wà lára. Ìyẹn ní ti bàbá mi ọ̀gá ńlá. Eléyìí small doctor ló pé gbogbo wa Ramadan lecture ṣáàlà ń ṣe ẹ̀jẹ̀ ìgbìyànjú ṣe wá sí ráńpẹ́ kí n tó máa lọ. Aṣíwájú àwẹ̀ màtídé ẹja fi túbá. Ẹ̀ṣẹ̀ àmọ́ ọmọdá àtàìmọ̀ ọmọdá tàgbéjù sílẹ̀ ká má padà gbé mọ́. Àwẹ̀ màtídé ẹja fi túbá. Ẹ̀ṣẹ̀ àmọ́ ọmọdá àtàìmọ̀ ọmọdá tàgbéjù sílẹ̀ ká má padà gbé mọ́. Bàdóṣà máa gbọ́ gbogbo ọmọ tó fi sílẹ̀ o, small doctor, àwọn ọmọdé tá fi sílẹ̀ o, ká tó bẹ̀rẹ̀ àwẹ̀ ẹ fi wọ́n sílẹ̀ o, kọ́ máa bá tiwọn lọ. Àwẹ̀ mà ti dé, ẹja fi túbá. Ẹ̀ṣẹ̀ mọ́ ọmọdá àtàìmọ̀ ọmọdá tàgbéjù sílẹ̀ ká má padà gbé mọ́. Aṣíwájú Bàdóṣà lẹni tí mo mọ̀ tó ṣe pé kó dẹ́kí ló máa ṣòro nígbà mi tí ó bá fẹ́ náwó wá rò pé kò sí ilẹ̀ ni, ṣùgbọ́n káṣá mélèbù ríro owó ni òkè fẹ́ ná títí tó wà nílẹ̀ àti ní kí n bù yẹn sára ló ti sọ pé ìgbà tí mo bá wọn bàbá wọn gbé mi ṣeré. Ó dorí ọ̀gá wa Ṣéhù Jamiu àmì Ọlọ́run. Àdámọ́láwò àyàtà ṣe rí Ṣéhù Jamiu bàbá wa Sùnúsì. Àdámọ́láwò àyàtà ṣe rí Ṣéhù Jamiu bàbá wa Sùnúsì. Àmì Ọlọ́run wọn lọ́jọ́ tàbí Ṣéhù Jamiu ọjọ́ àpẹẹrẹ ló jẹ́. Sọ̀rọ̀ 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 sọ̀rọ̀. Àbókí Agége wọn lọ́jọ́ tàbí Ṣéhù Jamiu ọjọ́ àpẹẹrẹ ló jẹ́. Àpẹẹrẹ ńlá àdìjú èèyàn ńlá. Àdámọ́ ńlá ò àyàtà ṣe ní Ṣéhù Jamiu bàbá wa Sùnúsì. Ó yá tún sọ wípé àmì Ọlọ́run, àmì Ọlọ́run. Olùwàyè wá sí o. Aláṣẹ rí entertainment. Àmì Ọlọ́run. Ọ̀gá wa àmì Ọlọ́run. Àmì Ọlọ́run. Àmì Ọlọ́run. Sọ wípé àmì Ọlọ́run.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.